Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ̀yin ènìyàn mi, ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ sì káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti rí mi àti tẹ́tí sí mi ní wákàtí yìí. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ni Wòlíì Akíngbòlúgbé Ayọ̀dèjì nínú ìjọ Sẹ̀lẹ̀. Màá sáré sọ gbólóhùn méjì sí mẹ́ta ní ohun tí Ọlọ́run fi hàn mí tó sì ní kí n ké gbàjarè. Ọ̀rọ̀ mi ní ṣe pẹ̀lú leadership in Ondo State. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run sọ fún mi ni wípé kí n sọ fún Ayédatiwa wípé òun Ọlọ́run ló rán níṣẹ́, kì í ṣe ènìyàn. Ó sì gbọ́dọ̀ wà nínú ìkíyèsára kí ó má gbé ara rẹ̀ ga ju èyí ṣe ohun Ọlọ́run lọ. He should seek the face of God in anything tó fẹ́ ṣe ní àwọn ìgbà tí ó yẹ kí ó ṣe é àti àwọn ìgbà tí ó kó gbé àwọn nǹkan kalẹ̀. Project ni, leadership opinions ni, àwọn nǹkan kan tó yẹ kí ó ṣe bí olórí tí àwọn ọmọ ẹ̀yìn yàn, tí wọ́n sì gbọ́kànlé, tí wọ́n fẹ̀yìntì, that they have trust in wípé yóò lead wọn to a fair heaven, heavens of grace, heavens of joy, heavens of pure religion and good mindset. Nínú gbogbo ọ̀nà kí ó rí wípé òun seek èyí tí ṣe àṣẹ Ọlọ́run, ohun tí Ọlọ́run fẹ́, ọ̀nà tí òun gbọ́dọ̀ gbé gbà kó jẹ́ nínú Ọlọ́run nínú ètí ṣe ìrìnàjò rẹ̀. Torí mo rí wípé ní ètí ṣe ìṣèjọba ọdún àkọ́kọ́ àti ìkejì, ó pa òfin Ọlọ́run mọ́. Nígbà tó bá dé ìkẹta àti ìkẹrin, ó fẹ́ tẹ̀ sí ìmọ̀ ètí ṣe obìnrin, ó fẹ́ tẹ̀ sí ìmọ̀ ètí ṣe ènìyàn, á sì yà kúrò nínú ètí ṣe ìpa Ọlọ́run. Ọlọ́run wá sọ pé ó fẹ́ ṣe bí ti Buhari. Bí Buhari ṣe yà kúrò nínú ọ̀nà mi, tí mo sì ṣe kíni, tí mo pa ojú mi mọ́ kúrò fún, tí tó fi ṣe ìjọba rẹ̀ láti ti ṣe ọdún kejì tí ó ti yapa mẹ́fà tó kù, mi ò lọ́wọ́ sí. Òun ló fi di bí bó ṣe rí bó ṣe bí, tí orúkọ burúkú wà ní àkọsílẹ̀ nípa rẹ̀ títí di ọ̀la. Now, kí ó má fi irọ́ pípa ṣe iṣẹ́ rẹ̀, kó má fi àìmọ̀kànmọ̀kàn dára rẹ̀ pọ̀ mọ́ ayé. The book of Galatians chapter 5 verse 13, 14, 15 and 16 títí lọ dé 20 pàápàá. Ẹ jẹ́ kí n sáré wò yẹn lọ. Galatians 5 from verse 13. Kó dẹ̀ máa wò ó, kó máa múra sílẹ̀ ní gbogbo ìgbà, kó má jẹ́ kónkón kó dí òun lọ́wọ́. Galatians 5:13 to 20. Kẹtọ́ lọ́wọ́ ìwé Rome 12 verse 1 and 2. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ephesians 1 verse 3 to 1 to 14 thereabout. Ìwé Matthew chapter 5, kó wò ó nínú èdè 13 and 14, 15, 16 nínú ìtíṣe ìrìnàjò náà. Àwọn nǹkan yìí sọ fún wípé iṣẹ́ tuntun ló ní láti ṣe. Kò sì sí bó ṣe fẹ́ ṣe iṣẹ́ tuntun láì wá ojú Ọlọ́run nínú ìtíṣe ìrìnàjò rẹ̀. He should be a leader and not a politician. He should not see those, the electorate as what? As what? As slave. He should not see them as votes. Kó má rí wọn bíi vote tó kàn máa jẹ máyé. Ọlọ́run ṣe ìkìlọ̀ yìí nítorí àwọn ènìyàn ní ìlú Ondo State. Tí ẹ bá wò ó pé Ọlọ́run ti ní interest sí ìrìn àjò ìṣèjọba Ayédatiwa ní Ondo State, ó ti kọjá oṣù 2 tí Olúwa ti rán mi sí, tí Ọlọ́run ní kí n sọ fún wípé the next allocation tó bá gbà, ìtumọ̀ allocation rẹ̀ òun ṣe rí o. The next allocation tó ń bọ̀ tó bá gbà, pé kò dá sí kíni, kò dá sí agriculture, pé tó bá gbé agriculture kalẹ̀, àwọn ènìyàn orílẹ̀ àmì ìpínlẹ̀ mìíràn, èmi lọ́ṣun State, èmi lẹ́kìtì State, èmi lọ́yọ́ State, èmi ní part of Kogi State, èmi ní Edo State, èmi ní Kwara State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe kíni, wọ́n máa emulate Ondo State tí débi wípé wọ́n wá ṣe kíni, wọ́n wá máa fi oúnjẹ bọ́ ìlú, ebi ò wá ní sí lórí ilẹ̀ wa mọ́. Ohun tó Ọlọ́run sọ fún mi nìyẹn o. Ṣùgbọ́n if you fail to carry it out, tí o bá ṣe kíni, tó bá yẹ gẹ̀rẹ̀, ìjọba yẹn dàrú nìyẹn o. Fún iye ọdún tó bá kù tó fẹ́ lò, tó bá ti yà kúrò nínú ètí ṣe ọ̀nà tí Ọlọ́run là sílẹ̀ yìí, ọ̀run sọ fún mi pé ó di ogun, ó di ebi, ó di ìyàn, ó di wàhálà, ó di ìdààmú. O gbúdọ̀ mú kí ètí ṣe kí ni, irọ́ pípa kó kúrò nínú ọ̀nà rẹ. You should lead like a leader, but not a leader, but a servant. Nínú servant work yín lẹ ti gbúdọ̀ dìde láti gun orí àga leader. Nígbà tí àwọn ènìyàn rẹ bá wà satisfied pé this is a leader, la tó máa pè ọ́ ní leader láti ọ̀run wá. Rántí wípé àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pé ló yàn, àwọn tó yan ló ṣe lógo láyé òkùnkùn. Má wàá kọ ìpè yìí kó má bàa rìn sínú òkùnkùn ìṣèjọba rẹ, torí inú ìjọba rẹ ìmọ́lẹ̀ wà níbẹ̀, òkùnkùn sì wà. Má tẹ̀ sí ìmọ̀ obìnrin. Ọlọ́run sọ pé kí n ṣe ìkìlọ̀ yìí fún Ayédatiwa kó má tẹ̀ sí ìmọ̀ obìnrin, torí pé kí ni, obìnrin á gbé ẹ sókè, á là ẹ mọ́lẹ̀. Àìkíyèsí ohun tí mo ń sọ yìí, obìnrin á ṣe kí ni, á mú òkùnkùn, á mú ọrì wọnú òkùnkùn. For instance, obìnrin tó bá mọ̀nà, tó mójú létọ̀, tó bá mú ẹ débi mẹ́sàn-án, kó mọ̀ pé ó sì ní ibi 20 tí kò tíì dé. So kò sí bó ṣe fẹ́ mọ̀ jù ní ti ṣe ìrànlẹ́ náà. It will be very much better from the beginning kó má tẹ̀ sí ìmọ̀ obìnrin rárá, nítorí pé kí ni, kò rántí ẹ̀yìn, rántí èyí ṣe kí ni, àtẹ̀yìnwá, ogun tó ti jà ìrẹ́ ọmọ ènìyàn. Ọlọ́run sọ wípé ogun obìnrin ti jà ọ́ sẹ́yìn, kó má bàa tún jà ọ́ níwájú débi pé ó máa bá wájú jẹ́ fún ọ. Wà nínú ìkíyèsára tó lọ́wọ́ ní kí sọ fún ọ nìyẹn. Ìgbé ni fún ìjíṣẹ́ náà tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀, ìbùkún ni fún èyí tá a sọ fún tó sì sọ ọ́ lÓlúwa wí. Now, the book of Galatians chapter 5 verse 13, 13, 14, 15. Ó ní nítorí pé a ti pè yín sí òmìnira ara, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé sí ipa ti ara, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín. Fi ìfẹ́ sí àwọn ọmọ Ondo State. Tí a bá fi ọ́ ṣe olórí nínú ohun kékeré tí o ṣe olóòótọ́, ìwé mọ́ fi yé mi pé a ó fi ọ́ ṣe olórí lórí ohun púpọ̀. Ṣùgbọ́n tí a bá fi ọ́ ṣe olórí nínú ohun kékeré tó jẹ́ òpùrọ́, tó jẹ́ olè jàgùdà, tó bà èyí tí ṣe resources wọn jẹ́, tó lọ fún ara ẹnìkan ṣoṣo, the yet unborn in your what, in your generation, in your family will pay for it. Wọ́n tó lọ́rùn lè sọ pé rè. Therefore, lo ipò yìí kò fi build the rationale to the level of what? Of self sufficiency.
Lo ipò yìí, ẹ̀kọ́ yẹn sọ wípé you should what? You should serve your people. Pẹ̀lú kíni? Lé abẹ́ oore ọ̀fẹ́ yìí, tinútinú, tọkàntọkàn. Nítorí pé a kò gbọdọ̀ ọmọ àmì àkó gbogbo òfin já nínú ọ̀rọ̀ kan, ànínú èyí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Do not behave like a politician, please. You might be one, but don't allow people to see you to be a politician. Behave to be a leader. A leader will think about the next generation, while a politician will think about 2027. Ọdún 4 la gbélé yín lọ́wọ́, lọ́lọ́run gbélé yín lọ́wọ́ láti tukọ̀ Ondo State, kó o mú ìdí ṣàlàáfíà wá fún mùtúmùwà, kó o mú ìtura wá fún ètí ṣe wọ́n the less privileged, kí àlàáfíà lè wà fún wọn, kí oúnjẹ lè wà lórí tábìlì wọn lówùúrọ̀, lọ́sàn-án àti lálẹ́. Sa ipá kó sa agbára kí a lè wí nípa tìrẹ pé ó ṣe wọn tó lè ṣe. Àwọn lídà kan ti wà níbẹ̀ tí a ti fi èpè sìn jáde, tí èpè sì ń bá wọn lọ tàwọn ìdílé wọn, tí wọ́n sì ní bọ́ nínú ẹ̀. Jọ̀ọ́, Ayédatiwa, má jẹ́ kan nínú wọn. Bí Olúwa ṣe ní kí n ṣe kìlọ̀ rèé. Do not behave like a job seeker. A job seeker that becomes an opportunist. Torí opportunity tó bẹ́ wọnú ẹ̀, tí ò wá di ohunkóhun nínú Ọlọ́run, tó jábọ́ sínú ẹ̀, tó wá dàbẹ̀ tó jábọ́ sínú epo gbígbóná. Èèyàn tó mọ̀ wẹ́wẹ́ nínú ètí ṣe agbami, tó bá bọ́ sínú epo, kò ní mọ̀ wẹ̀ o, especially epo gbígbóná. Òwe ńlá tọ́lọ́run ní kí n pa nìyẹn o. I thank God you are from the ẹsẹ̀ odò. O lè wẹ̀ láti igbó ńlá, o wẹ̀ wá dé Badagry. Wọ́n bá fàyè gbà yín, ṣùgbọ́n ẹ lè bọ́ sínú epo tó bá gbóná kẹwẹ́ irú ìwẹ̀ tẹ́ máa wẹ̀ níbẹ̀. Òun lòun yìí ń sọ fún mi, verse 15. Ó ní ṣùgbọ́n bí ẹ̀yin bá bú ara yín, tẹ́ bú sán, tí ẹ sì jẹ ara yín run, ẹ kíyèsí kí ẹ má ṣe pa ara yín run. Ó fẹ́ kí ẹ ṣe àwọn nǹkan tó tọ́, kẹ́ ẹ sì so èso ẹ̀mí. Tẹ́ bá wo verse 16, ó ní ǹjẹ́ mo ní ẹ máa rìn nípa ti ẹ̀mí, ẹ̀yin kì yóò sì mú ìfẹ́kùfẹ́ ti ara ṣẹ, nítorí tí ara ń ṣe ìfẹ́kùfẹ́ lòdì sí ẹ̀mí, àti ẹ̀mí lòdì sí ara. Oh my God! Àwọn wọ̀nyí sì lòdì sí ara wọn, kí ẹ má bàa lè ṣe ohun tí ẹ̀yin fẹ́. So that you won't be able to do what you want, what you like, but what God wants, what God sent you to go and do. In verse 18. Ṣùgbọ́n bí a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà rẹ, rẹ kò sí lábẹ́ òfin. Jẹ́ ìdádúró síbẹ̀. That is exactly what the Lord said to me. Láti sọ fún yín, Ayédatiwa. I love you for who you are. I appreciate you for who you are. But I want you to understand that o ò lè dá nìkan ṣe. Fi òtítọ́ ṣáájú ìrìn àjò rẹ. Èyí tó ṣe sẹ́yìn, a lè rí traces àwọn àìṣòdodo kan níbẹ̀. Ojogún ẹ̀ ni. Ọlọ́run ò lọ́wọ́ sí i. That's what God told me. Ojogún àwọn àìṣòdodo yẹn ni, bóyá from your predecessor. Ṣùgbọ́n a ti wá gbé ayé fún ìrọ̀mọ ènìyàn. Ayé ti wá da tìrẹ sìn gẹ́gẹ́ bí orúkọ rẹ. I want you to be what? To be quiet and calm in approaching matters. Má fi wàdùwàdù approach any issue. Tó bá rí pé ó rò kò ṣeé rò ní kó máa lọ, kó padà bọ̀ wá. Kó wá bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ti fọ̀nà hàn yín ọ̀nà tẹ́ máa gbé gbà tó gbogbo yóò fi di ṣíṣe. You are going to lead people, not the animals. Therefore, you must be very, very careful And don't see your people as strangers. Torí lọ́jọ́ kan, ìwọ náà tún máa padà wá sí àárín wọn. Like a citizen, like a voter, like somebody that will give account of his stewardship. So it will be of my opinion, away from ohun tí mò ń sọ láti ipa ẹ̀mí wá. My opinion as a human being, as a leader, because I'm also a leader. Do not allow your leadership to be the kind that what? That tells lie. Don't allow your leadership to be as one that steals the masses' wealth to amass wealth to yourself. Do not allow your leadership to be the one that derail people. Tẹ́ ẹ bá rá wọn tó ń jà, rí i pé o kó sí àárín wọn, torí pé ìbùkún ni fún onílàjà, torí pé ọmọ Ọlọ́run làwọn máa pè wọ́n. Má rí ara rẹ bí ẹni tó mọ̀ ọ́ ṣe jù. Má rí ara rẹ bí ẹni tó gbọ́n jù. Bá a tẹ̀ sọ pé you are the first chief security of what, of officer of the state. Jọ fi ra ẹ sí iwájú bí ẹni tó máa gbégun dání, tí àwọn warriors tó kù máa máa tẹ̀lé ní ètò ìṣe ìrànlọ́ náà, torí wípé ìrínisí nìsọnilọ́jọ̀. Ẹ mọ́ rí wípé ẹ wá láti wá kó oyin àti kíni wàrà tó wà lóńdó State mọ́ abẹ́ fún jíjẹ nìkan ṣo fún ara yín àti ìdílé yín. Ẹ rí wípé àwọn kan wà ní Railhead ní after ayé kátólé láfẹ́ tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Ìgòdàn nínú igbó níbẹ̀ yẹn tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Erinjẹ èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní ìlú tuntun èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Ìrẹ̀lẹ̀ tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní èyí tí ṣe kí ni Igbótako tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Òde Ayé tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní kí ni o, Ùgbàdá, Ùgbàdá tí ìyà ń jẹ. Ẹ rí wípé àwọn kan wà ní kí ni Lómìtù ní Gbẹlẹjú náà wọ́n lọ́dà èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Àpọ́ì èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Àgbábú èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní kíni ní gbogbo ilẹ̀ kálẹ̀ Àbòdì, ilẹ̀ Àbòdì ní pé ìbò yẹn sọ ní òlú dédé kálẹ̀ kí ẹ rí wípé ìyà ń jẹ wọ́n. Ẹ rí pé àwọn kan wà ní Ìdí Ọ̀gbá tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní kíni èyí tí í ṣe Ugbò Ńlá èyí tí ìyà ń jẹ. Ẹ rí pé àwọn kan wà ní Ayétòrò èyí tí ìyà ń jẹ. Máa mú ṣe bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bí èyí ṣe kíni ebi bá ń pa ọmọ ẹnìkan kan. Máa jẹ́ kí ṣe wípé wò ó, àti mọ̀ ọwọ́ mi ti tẹ̀kú dáná, mo fẹ́ bẹ̀rù kú yóò pàpà mi. I want you to understand that you are to work for the masses and the masses should enjoy you and re-endorse you. Bó o bá tẹ̀sí bí ìbá tẹ̀sí pé lórí ipò yìí lẹ́ẹ̀kan sí, a jẹ́ wípé you are the man of the masses. Nígbà tó bá tó máa ṣíkun àwọn ọmọ rẹ lọ́jọ́ ọ̀la, your children will enjoy the immunity that the people provide, not the one your governance provide. Má ṣì mí gbọ́ o. Your governance should provide immunity for the people you are leading. And your leadership should what? Should portray true color, true voice, true appearances, not to play to the gallery with what? With feeble mind. If I may say, do not play to the gallery with what? With stealing mind. With tí n bá ti débẹ̀, màá kọ́kọ́ kówó sápò náà, màá kọ́kọ́ jẹ níjẹkújẹ. Kí ìrìn àjò rẹ má bàa dàbí ìrìn àjò ìlú. A fẹ́ kúrò ní Nàìjíríà lọ sí South Africa, a change owó wa sí kíni, sí rand. Àwa fẹ́ kúrò níbẹ̀ lọ sí ìlú míì, a tún change owó yẹn sí ìlú míì, ó máa máa lose values ni. Àwọn tó dẹ̀ máa máa gé rẹ̀, bóyá dọ́là lẹ́ ń change ẹ̀ sí, àwọn tó máa máa gé ní value dọ́là yẹn, wọn ò ní kúrò ní United States of America. Wọ́n á sì ṣe kíni, wọ́n máa enjoy ẹ̀ láìsí thank you nínú. Mo bẹ̀ yín o, do not appear to Ondo State as a politician. Àti ráwọn tó jẹ nílùú Èkó tí wọ́n appear as a politicians, tí wọ́n appear as leaders.
Ìyẹn Ọlọ́run ṣe rán mi wípé kí n wá ṣèkìlọ̀ fún ìrọ̀rùn Ọlọ́run, torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí ẹ. 2 to 3 months ago ni mo ti jíṣẹ́ wípé allocation ẹ, rí wípé ó dá sínú kí ni? Agriculture. Allocation náà ló dé yìí o. Òwe ọ lè má yé yín nígbà yẹn. The next allocation ẹ, bólúwa ṣe sọ fún mi, òun lọ́lọ́run ń sọ yìí o. Mo ní, Olúwa, mo níṣẹ́ yẹn lẹ́yọ̀. Olúwa ni mo sọ wípé the next allocation lẹ̀, which might not be understandable to you. I might not understand it then, ṣùgbọ́n the next allocation ẹ, wọ́n ṣe kí ni? Dàá sí orí agriculture. Gbogbo àwọn bandit tó wà ní territory Yorùbá, ilẹ̀ Yorùbá, ẹ make sure pé ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ lé wọn kúrò ní Ondo State. Kẹ́sì ṣe kí ni? Formula tẹ́ fi lé wọn, ó wà lọ́wọ́ wa o. Ẹ bèrè àfi fún yín formula tẹ́ máa fi lé wọn kúrò ní kíni? Kúrò ní territory Ondo State. Before my father died, he walked lackadaisically to their midst in the bush. Má jẹ́ kí n sọ̀tọ̀ gẹ́gẹ́ bí ògbójú ọdẹ àti ògbólógbò wòlíì tí Ọlọ́run fi ṣẹ́rán, tó sì ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Now, àwa náà pàápàá ti ṣe kíni? Àti jèrè ìgbàgbọ́ débẹ̀. Ìwé mímọ́ tí mò ń kà lọ, jẹ́ kí n lọ sínú ìwé Rome, the book of Romans, Romans chapter 12 ni mo fẹ́ kà yìí. Ìwé mi yìí tí ó ti soft jù, kò easy àti tètè máa ṣí. 12, a kà láti verse 1, 2, 3, 4. Verse 1, 2, 3, 4. Chapter 12, verse 1, 2, 3, 4. Nítorí náà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, bàbá wa, gómìnà wa, ọ̀rẹ́ wa tí ò ti ń ṣọ̀tá wa, Ayédàtiwa, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ibi ẹbọ àyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí mà ní iṣẹ́ ìsìn rẹ o tí ó tọ̀nà. Kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé tó ń jẹ ìdíṣẹ́ àwọn ènìyàn ní ìjẹkújẹ, ṣùgbọ́n kí ẹ paradà láti di tuntun ní ìrònú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá ní àyè láti kà á, ẹ ka ìwé Ephesians chapter 1 verse 3 to 14, kí ẹ ka ìwé Matthew chapter 5 nínú ìdíṣe ìrìn àjò yín, kí ẹ kà bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ ka ìyẹn láti 13 to 16, kí ẹ sì ka ìwé Òwe chapter 10 verse 4 and 5 nínú ìdíṣe ìrìn àjò náà. Ẹ rí i pé iṣẹ́ tuntun lọ́nà pè yín fún láti ṣe. Sinda ibi allocation sórí kíni? Agriculture. That's the first clue. Build up the agricultural system of Ondo State. Ọ̀run sọ fún mi pé gbogbo ọ̀dà ìpínlẹ̀ tó kù, wọ́n á máa wá láti edify àti kíni? Àti emulate yín nínú ìtíṣe ìrìnàjò náà. Wọ́n tí Olúwa sọ fún mi nìyẹn. Tí ẹ ò bá sì ṣe, ẹgbẹ́ ìjọba yìí kalẹ̀, it will only last for 2 years. The remaining other years that should follow wá dogun. Ó di nǹkan tí ò lè achieve mọ́, tí ò ní lè ṣe. So ọ̀rọ̀ mi ò ní ju báyìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, máa fẹ́ kẹ́ wò yẹn, ìyẹn tí Ayédàtiwa. Ẹ̀yin marketers, mi ò mọ nǹkan tẹ́ rí o tí ẹ fi ná 3 trillions of naira sí importation of fuel ní Nàìjíríà, aláti òkè òkun wá sí Nàìjíríà. Ó ṣeé ṣe kó jẹ́ ọjà Dangote tó wọ́n, tó wọ́n gógó yìí. Dangote ò wò wípé epo tó ń wà ní ìhólẹ̀ gbogbo wa la jọ ní. Ọgbọ́n àti ètí ṣe owó tó ti kó jọ lórí wa lára wa ló fi ṣe kíni? Ló fi dá ọgbọ́n yìí.
tó fi rí refinery kọ́. I thought he should temper justice with mercy, though he spent money. But it's a long time business that he will gain it in full as time goes on. He shouldn't join APC to destroy Nigeria. He shouldn't join APC to dismantle Nigeria, to destroy the masses. Nígbà tó ṣe tó ti ń ta epo ní 990, 999, 920 ní èdè ṣáàtì inú refinery jáde. Èyí ló làwọn marketers fẹ́ ta. Àwọn agbódegbà pàápàá máa wà níbẹ̀. Mélòó èèló ni wọ́n fẹ́ gbà? Nígbà tẹ́ bá wá ṣe kí ni, tẹ́ bá kó gbogbo ẹ̀ pọ̀, ó wá dogun fáwọn aráàlú. Why can't you think it twice? Ọlọ́run lóun yóò bẹ̀ yín wò. Ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn marketers wọ́n fẹ́ wo owó ìtọ́ lè fi beat price yẹn wálẹ̀ ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ìbá ní kẹ́ ẹ fẹnu pọ̀ síbì kan, kẹ́ invite Dangote Group of Company refinery pàṣẹ, kí ẹ bá jíròrò kó wálé, kó wálẹ̀ ní price tó gbé sókè yẹn, kó wò wípé time frame, bó tiẹ̀ jẹ́ pé ní time frame tó máa fi san gbèsè ló yá, ọlọ́rọ̀ olówó ni, kó wò ó because of àwọn Nigerians tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, kó gbépo yìí wá sílẹ̀ káwọn marketers lè patronize ẹ̀, kí NNPC pápá lè rà lọ́wọ́ wọn, kó lè patronize ẹ̀ where necessary. A mọ̀ wípé kò ń ṣe ohun tó rọrùn láti kó $20 billion sílẹ̀ láti fi kọ́ nǹkan. Àwọn náà mọ̀, ṣùgbọ́n kó máa rò wípé epo tí à ń sọ ń pa èyí, gbogbo wa lájọ ní o. Bọ́n bá sì gba èmi fúnra mi láàyè lẹ́yìn ìkúlẹ̀ daddy mi bẹ́yẹ, mo rí epo níbẹ̀ o. Lẹ́yìn ìkúnlẹ̀ daddy mi l'Ondo State, nígbà tí mo wà ní secondary school, àwọn ènìyàn tí wọ́n kó wá láti wá sí research ní àgbègbè wa, wọ́n rí epo nínú ilé ẹ̀gbọ́n mi kan ní òkè níbẹ̀ yẹn. Mi kàn ní sọ fún yín pàtó ibi tó wà. Nígbà tó dẹ̀ ti discover ẹ̀ làwọn arákùnrin ti sọ fún mi, because wọ́n mú mi lọ́rẹ̀ẹ́, mo sì kéré púpọ̀ gbà yẹn, ṣùgbọ́n wọ́n tú fún mi pé there is what fuel here. Mo lọ sí ẹ̀rí Olúwa, that is omi odò Olúwa, láti lọ pa ẹja. Mo débì kan, mo bá epo lórí omi tó ń jáde bí ìgbà tá a sọ pé omi ń jáde láti holẹ̀ ní orí omi tó mi lẹ̀ ń gbé lọ. Nígbà tá a pọn omi yìí, tá a gbé jáde lórí pail, a rí wípé it become corrosive immediately. It become very corrosive immediately, nítorí wípé epo petrol ló wà níbẹ̀. Ní ìlú Àgbábú, bitumen wà ńbẹ̀. Governor Aiyedatiwa, ẹ lè ṣiṣẹ́ lórí ẹ̀. Ní ilẹ̀ Ondo State, we have gold, we have cocoa. Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Bàbá Awólọ́wọ̀ ṣe. We have rubber, we have palm trees. Ẹ ṣiṣẹ́ yìí kó dára o. Jọ ṣiṣẹ́ yìí kó dára o. Dangote, gbogbo wa la jọ ní o, gbogbo wa la jọ ní o. Ó lè yí ẹnìkan kíákíá àti ṣe. Àwọn local refineries wa, kí ìjọba ràn wọ́n lọ́wọ́.
Though kò ń ṣe tó rọrùn láti sọ, torí pé ìjọba pàápàá èyí tí ìjọba ní kò rọra ẹ̀ lọ́wọ́. Four refineries were there, non-working. Ṣùgbọ́n gbogbo individualistic ideas tí olúkúlùkù bá ní láti build state yìí, ẹ jẹ́ ká dìde kíákíá, ká ṣe wọ́n ká lè ṣe. Mo gbàdúrà fún yín, Olúwa yóò fún yín ṣe o. Ọwọ́ Ọlọ́run yóò wá yín rí, yóò sì ṣe ọ̀nà yín ní ire. Tí ẹ bá wo nǹkan tí iléeṣẹ́ oníròyìn yìí sọ ní àárọ̀ àná, ọlọ́wọ́ bọ́tìnì bá mi gbé jáde, kẹ́gbọ́n tó sọ nípa epo 3 trillion tí àwọn marketers lọ ra epo. Kí ló tí ì bá fa eléyìí bí kì í bá ṣe pé àìgbọ́ra ẹni yé àti kí ni ìwà nìkanjọ́pọ́n, èmi nìkan ni mo ní jọ? Ọlọ́wọ́ bọ́tì bá mi gbé sókè níbẹ̀ yẹn.
And 13,500 metric tons of aviation fuel within the period in question. These volumes translate to more than 2 billion liters of petrol, 500 million liters of diesel, and 17 million liters of aviation fuel, with a combined cost of close to 3 trillion naira. This continued importation raises concerns about the impact on Nigeria's local refining sector, particularly with the operational Dangote refinery. Now, to have a perspective on this, we're now being joined by energy expert and economist Kevin Emmanuel. Good morning, Kevin. Good to see you on the morning show, and thank you for joining us.
Oji, good morning. Thank you so much for having me.
Fantastic. Well, Kevin, last week, NNPC made a U-turn on ending importation. The company's spokesman said that its group head, Mele Kyari, did not explicitly say that NNPC has stopped importation. Although it is on record that during the NIP conference, Kyari did say that NNPC does not import any product and are only lifting petrol from domestic refineries. So Kevin, it does beg a belief that, or to even see the statement from the NNPC spokesperson saying that the company never claimed that it would cease importing petrol into the country, but are prioritizing the patronage of local refineries such as the Dangote refinery. Now, Kevin, if NNPC is saying that it still imports petrol to supplement local supply, are they saying that there is shortage of petrol in local refineries? Isn't it true that only recently the Dangote refinery reported that it holds over 500 million liters of refined products in its reserves? I also want to know what the implication is of importing such volumes of petroleum. As you heard in my introduction on our foreign exchange and also how it impacts the local Nigerian refining sector.
Oji, thank you so much for the questions, very important questions. I'd like to give you perspective on this issue. In 2002, Obasanjo, when he was president, came up with the backward integration policy. And that has led to backward integration for several sectors of the economy, and petrol and white fuels, non-transportation fuels, the imperative to have a functional refinery after what Shell and British Petroleum completed in 1989, that has been moribund and has taken about 12 trillion naira in turnaround maintenance. Specifically between 2019 and today, $4 billion has gone down the drain for Port rehabilitation of 210,000 barrel processing capacity of Port Harcourt Refinery. You know, so it's particularly surprising that despite the fact that over the last 8 years, Aliko Dangote has invested $20 billion to build a modern seventh largest refinery in the world, that you still have NNPC Trading, NNPC Retail, and members of the Major Marketers Association of Nigeria importing petrol, diesel, and Jet A1 or automotive turbine kerosene, ATK. Look, Oji, if you look at what happened in New York when Nigerian delegation went for the World Bank IMF group meetings, I saw a video where the Deputy Governor for Economic Policy, Mohammed Dattijo, was taking questions from global investors on the economy. And one particular question they asked him, they said, "What is Nigeria's net external reserves?" Okay? Nigeria's net external reserves is basically your FX holdings with external asset managers, less all the encumbrances or debts or liabilities that you have on your balance sheet. And the deputy governor at the CBN couldn't answer the question. The CBN keeps telling you they have $40 billion, but they can't answer the question, not net external reserves. And so you begin to imagine that if you have very much encumbered net external reserves, which in my own personal estimate is no more than 6 billion US dollars. Yeah, you barely have net reserves to take up to 12 months of your balance of payment obligation. In fact, the IMF outlook on Nigeria says that Nigeria currently has net reserves to take only about 6.1 months of balance of payment obligations. Why are you allowing the continuous importation of white fuels into Nigeria, considering the fact that Aliko Dangote today, for Dangote Refinery, is able to do 32 million liters of premium motor spirits? This is the question that we need to ask. The current capacity utilization and output, the refinery in Lagos is doing anywhere around 400
Òun ló ní sínú. Ẹ má jẹ́ n tàn yín. Ó indicate wípé most of you have refineries out there. Ẹ kàn ń bóbò àwa kíni, àwa innocent ni masses. Ẹ kàn ń fìyà jẹ wá ní. Nǹkan tẹ̀ ń jí kó lọ níbí lẹ́ ń dá padà bọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àwọn alàgbà yìí lè má lè sọ fún yín, ṣùgbọ́n ẹnu mi gbà á láti sọ fún yín pé ìtumọ̀ nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ yọ subsidy kúrò lépo. Síbẹ̀ náà, refinery dìde ní Nàìjíríà, ẹ rí patronize. Àbípò yẹn ò dáa ní kẹlẹ̀ jáde, ẹ ti jà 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 jà, ẹ rí pé kò ṣeé jà, ẹ wá boycott ẹ̀ torí price. Kàkà tẹ́ ẹ máa fi pa pé wá sí àkíyèsí pé wá, this is what we do, this is what we should do. Ẹ ṣe yẹn. Tó bá yìí sí ìgbókè o, òun fẹ́ máa kó nǹkan lọ sílùú òyìnbó lọ tà. Ẹ á mọ̀ wípé one way or the other, he is cheating us because product ilẹ̀ wa ni, gbogbo wa la wà ló yẹ ká wà access to it. Ó yẹ kó tiẹ̀ fi yẹn wò wípé wá kíní ìyá màjọ níní o, tọ́lọ̀ bá fún wọn ní upper hand láti lè ṣe kíní, láti lè refine ẹ̀, kẹ́ ẹ̀ wá jáde kẹ́ ẹ̀ lè refine ẹ̀. That is not the end of it. Ẹlòmínà lè dìde lọ́la. Èmi tẹ̀sí sọ mo ṣe lè kọ́ refinery. Ó tẹ̀ mo ní ìfẹ́ sí kíni ohun tó ní ṣe pẹ̀lú ohun tó jáde láti holẹ̀ yìí. Mo ní ìfẹ́ sí púpọ̀ púpọ̀, torí pé kíni bó ṣe wà ní ìhò ilẹ̀ yìí, ojú àjẹ́ ò tó, ojú oṣó ò tó, ojú ẹlẹ́bọ lóògùn ò tó, ojú èdè àwọn èmèrè burúkú ò tó. Àgbà bá dórí ilẹ̀ tán náà tó lè sọ pé kíni kódà tó di ìsàlẹ̀ dókè níbi mo ti fàdúrà dé lámùrè, mo ti dá iná ẹ̀mí mọ́ yíká tó yẹ pé kò sẹ́nikẹ́ni tó máa lè gbé iná kíná wà bẹ́ẹ̀, iná ẹ̀mí máa jorun ni. This is what I believe. Therefore, I call that to order. Government can also do that. Government can also do that. Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà pátápátá, ẹ kọ́ ọjọ́ sowọ́pọ̀ kẹ̀ṣe tó dára o. Ẹ̀yin àgbààgbà, mi ní ṣaláì sọ nípa ilẹ̀ Yorùbá. Yorùbá, Yorùbá, Yorùbá. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ wà nínú ẹ̀mí àti ìkíyèsára kí ẹ má fi ayé Yorùbá gbogbogbò, kẹ má fi lo gbàǹjo, kẹ má fi gbà pààrọ̀.
To suit your own existence without thinking of the nemesis tó máa tẹ̀yìn ẹ̀ jáde catch against you. Nígbà tí ẹ bá ti fi ọjọ́ ọ̀la àwọn ọmọ tá àti ìbí tẹ́ ti fi sign treaty pẹ̀lú British, kí ló kù? Kò sọ́la fáwọn ọmọ mọ́. Ó wá dogun bí irú ètò ẹ̀yà ètí wá dé 100 years, 200 years ìtàn tẹ̀sí kínní táwọn ọmọ tó wá ṣe kínní tá tó fẹ́ gbé yìí. Ẹgbẹ́ yẹ̀ wò, ẹ̀yin lọ́balọ́ba, tẹ bá mọ àwọn tó wà involve, ẹ kọ́ àwọn to order, torí pé kí ni warrant of death ni o. Gbogbo ẹ tó bá tiẹ̀ ndéfọ̀ láti sign ẹ̀, kó máa retí ikú, torí pé Ọlọ́run lọ sọ pé òun yóò bẹ̀ yín wò. Kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ mi ni Wòlíì Akínmọ̀lùgbé nínú ìjọ Celestial. Bó bá tún kù, máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ bàbá wa Akíntóyè àti alàgbà Sunday Igboho, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ wọ̀ nínú ìtíṣe ìrìn àjò orílẹ̀-èdè ayé, ẹ má dágunlá o, ẹ tẹ̀síwájú. Olúwa yóò ràn yín lọ́wọ́, àbá Ọlọ́run yóò gbé yín ró, torí wípé ilẹ̀ Yorùbá ti wà ní tẹnì kankan kọ́. Tó bá lè dára, gbogbo wa la ó gbére rẹ o. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ o, kórílẹ̀ náà lè dára. Ẹ jẹ́ ká wà nínú ìrẹ́pọ̀ o, kí Yorùbá lè dùn sẹ́. Kémi rọ́nà gbégbá o, kí ìwọ rọ́nà gbégbá o, kájùmọ̀ rọ́nà gbégbá o, á lọ́lá Jehova o. Kémi rọ́nà gbégbá o, kí ìwọ rọ́nà gbégbá o, kájùmọ̀ rọ́nà gbégbá o, á lọ́lá Ọlọ́run wa. Gbogbo nǹkan tó lè gbàgbọ́ fi dúró ti Yorùbá. Gbogbo nǹkan tó lè ní fi dúró ti Yorùbá. Gbogbo nǹkan tí Ọlọ́run lè dá ọ fún tàbí dá nítorí rẹ, fi dúró ti Yorùbá. Alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò gbé èmi àti ẹ̀yin. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣeun.
Driver. Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.